Ẹ̀yin èèyàn mi, mo kí wa o. Ṣé rí, máa play fídíò yìí fún wa kẹ́gbọ́. Àwọn míì máa ti rí, àwọn míì ò tí ní rí. Ní ibi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti lọ bá ìyá inú ilé, lẹ́yìn ìgbà tó bá ìyá sùn, wọ́n tún pa á. Ṣé mọ̀ pé à ń sọ fún wa pé sẹ́ kí kálukú náà wá nǹkan ṣe sáré, á máa dàbí pé à ń sọ̀rọ̀ jù, á máa dàbí pé à ń tẹnumọ́rọ̀ jù, á máa dàbí pé kí ló ń ṣàwọn ilé iṣẹ́ torí kan ti wà ní diaspora ló jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ ó dáa, nígbà tó ṣẹlẹ̀ nísìn, ta ló kàn? Ẹ dá mi lóhùn, ta ló kàn? Ẹ jẹ́ àkọ́kọ́ play fídíò yẹn fún wa kí tí wọ́n á máa yọ ọ̀rọ̀ mi lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ ọ.
Bàtà wọn já. Mo rò pé pàtàkì bá sùn wọ́n mọ Fúlàní yẹ. Yọ fún wa dùn wọn pé kí wọ́n bá táṣìírí tí wọ́n dé ta padà.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń sọ̀rọ̀, ọmọ ìyá yẹn nìyẹn o. Ó ní wọ́n dún ìyá àwọn báyìí, wọ́n gún ní ọrùn báyìí ni. Ìjọ wo la tó fẹ́ ṣe léyìí dà? Ẹ dá mi lóhùn. Number two, ta ló mọ ẹni tó kàn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣèbẹ́ni tó kàn ní ìsìn ló ń sunkún síta yìí. Mélòó mélòó àwọn míì tó kàn tó jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀ síta, wọn ò tiẹ̀ lè record rárá. Ṣé wọn pé à ń sọ wípé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jára wa gbà lọ́wọ́ àwọn ará bíi. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe anything, ẹ jẹ́ ká wá ṣe nǹkan síra wa. Ṣé wọn pé mo sọ wípé nǹkan báyìí mo rí ńgbà kan? Gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ yìí ò tí ju bíi last month ẹ náà, yeah, maybe early of this month. Mo ní early of this month tí mo ní pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, mo rí pé ẹ jẹ́ ká ṣe nǹkan síra wa. Bàbá àwọn kan máa sọ̀rọ̀, wọn níta ló rán iṣẹ́. Bàbá àwọn kan máa sọ̀rọ̀, wọn ní gbẹ́nu ẹ sàn, go and sit down. Ah, kí ló dé kàn mí tẹ́lẹ̀ náà? Mo dẹ̀ rárá jókòó náà. Ìgbà tó ń ṣẹlẹ̀ nísìn, ṣé kálukú ò sọ̀rọ̀ síta? Ẹ dá mi lóhùn, ṣé wọn ò sọ̀rọ̀ síta? Ẹ wo, ẹ má jẹ́ gbà wá lákòókò, ẹ máa gbọ́ lọ. Tó bá ti tó sí ibì kan, mi ò ní play ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni, ibi tó bá ti lè ṣú ẹ̀jẹ̀, mi ò ní play ẹ̀ fún yín, everybody know. Ṣé ń gbọ́?
Àbẹ́rẹ́ lásán.
Ṣé ń gbọ́?
Àdẹ̀mọ̀ wọn o.
Nígbà tó mú ìyá tí wọ́n pa ìyá tó bá ìyá sùn, wọ́n tún mú àbúrò ẹ̀, wọ́n tún ṣaládàá. Àwọn ènìyàn wá sọ pé àdẹ̀mọ̀ wọn o. Okay.
Àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ìlú.
Tó mo kí gbogbo
Now, ẹ má bọ̀, ẹ má bínú, àwọn àṣẹ pause and play ni. Ẹni sọ pé a mọ̀ wọ́n o, tí wọ́n bá ṣí àwọn lẹ̀ ni, àwọn náà á lọ ṣe kí ni, àwọn náà á lọ fight back. Ẹ jọ, ṣé wọ́n ṣí àwọn Fúlàní, ṣé wọ́n àwọn tó wá ṣèkà fún ìyá, ṣé wọ́n ṣí wọn lẹ̀ kí wọ́n tó wá ṣe nǹkan tó ṣe yìí ni? Ẹ dá mi lóhùn, ṣé wọ́n ṣí wọn lẹ̀ káwọn yẹn tó wá ṣe nǹkan tó ṣe? Wọn ò ṣí wọn lẹ̀ náà, wọ́n kàn wọnú ìlú randomly, wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe náà ni. Ìgbà táyìn náà dẹ̀ ti mọ̀ wọ́n yẹn, dẹ́yìn náà ṣe nǹkan tó yẹ kẹ́yìn náà ṣe fún wọn, simple as that. Dámi lóró kí n dá ẹ lóró ní ṣe rí ọ̀rọ̀ tó wà Nàìjíríà ní ìsìn. Dámi lóró kí n dá ẹ lóró lọ́rọ̀ tó wà nílẹ̀. Ó ṣe pé dámi lóró kí wọ́n máa fojú àánú wẹ̀ pé ẹ̀dẹ̀ mọ̀ wọ́n. Ìgbà tẹ́ mọ̀ wọ́n yẹn, ẹ̀yin náà ṣe ṣe nǹkan tó yẹ kẹ́yìn náà ṣe fún wọn. Ẹ̀dẹ̀ ń wò wọ́n, ẹ̀dẹ̀ mọ̀ yẹn pé tó máa kó wọn dọ́lọ́pàá tó máa fi wọ́n lẹ̀ ni. Ẹ̀yin náà ẹgbẹ́ dáṣẹ́ rí ọwọ́ yín fún wọn náà. Kò sí nǹkan tó bá dínú ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas yín náà ni.
Ṣé ń gbọ́?
Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa
Àwọn ló lọ cover kínní yẹn bẹ̀ yẹn.
Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi
Àwọn oníkolóńkóló.
ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro.
Ẹ̀yin.
Ẹ jókòó síbẹ̀ o.
Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí ẹni pé ní Ìdó wa lórí àpáta pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dú ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ní o, ọmọ ṣẹ́gun ló sì ń dáko níbẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ọjọ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dú ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ń ṣaládàá.
Ṣé ń gbọ́?
Ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pẹ̀ ní náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni.
Ṣé ń gbọ́?
Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni. Lábàá sọ yìí pé àbí ìbẹ́ nìkan dulẹ̀, ìbẹ́ nìkan dulẹ̀. Àwọn Fúlàní ni o. Ẹni tí wọ́n ẹni tí.
Ṣẹ́yìn náà gbọ́?
Ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn àwọn.
Ṣé mọ̀ yín pé a sọ̀rọ̀ kan gbà kan yìí pé, ẹ má bínú pé mo rẹ́rìn-ín, pé àwọn Fúlàní ni first citizen ní Nàìjíríà, lẹ́yìn wọn ló kan màálù, wọn ní second citizen ní Nàìjíríà, lẹ́yìn ẹ̀ ló kan àwọn olówó ní Nàìjíríà, àwọn yẹn ní third, lẹ́yìn ẹ̀ ló wá kan àwa. Àwa à ń bẹ Ọlọ́run, òun ló wá kan àwa now. Àwa à ń bẹ Ọlọ́run ní ìsìn, àwọn first citizen, àbí kí lẹ́yìn pé wọ́n lọ́ wá ń threaten. Ṣe rí tí a bá dìde fúnra wa sẹ̀ tẹ̀ ṣe ń sọ yí pé ẹ dúró dèjọba, wọ́n ka yín lọ́wọ́ kò wọ́n ṣe gbákan fún yín. Oh my goodness, oh my goodness, wọ́n á ṣe gé 13 fún yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wọ́n better ká dìde kí á gbára wa kalẹ̀. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò lè gbà yín lẹ́yìn kẹ́yìn gan ṣe kíni, lẹ́yìn kẹ́yìn gan gbára yín kalẹ̀ báyìí. Ṣé mo fẹ́ mo sọ̀rọ̀ kan, ó mà ṣe o, wípé àrètí nǹkan tí mo rí pé ẹnu ọ̀nà ilé yẹn kò sí anybody tó lè wọbẹ̀. Ẹni yẹn tó sọ pé wọn ò bí ẹ̀dá, wọn ò bí àwọn ará bí ìdákú wọnú ilé. Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́yẹn, àwọn people yìí náà ṣe irú nǹkan bẹ́yẹn sí ẹnu ọ̀nà ilé wọn, táwọn náà dira, tó jẹ́ pé tí wọn kọ́ bá fẹ́ wọlé gan, wọ́n ń gbẹ kí ló ń dẹ́ ẹ padà ni. Àwọn bọ́sẹ̀ wọ́n sún sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó jẹ́ pé wọn ò ní lè dé ẹnu ọ̀nà ilé ìyá yẹn. Tó bá jẹ́ pé ìyá yìí ṣe nǹkan sínú ilé ẹ̀ ni, wọn ò ní lè wọlé. Bẹ́ẹ̀ ni, ṣèbí inú ilé ìyá náà wàá ka mọ́lé. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ kan tipẹ́ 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 láti bí ọdún kan àbọ̀ ọdún mélòó kan sẹ́yìn báyìí nìsín pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ sọ yìí pé ẹ fẹ́ jà, ẹ kọ́ má lọ pa mí, kọ́ má lọ ṣe gbá, kọ́ má lọ ṣàwo, kọ́ má lọ ṣe kókó bàbá sásùn. Kí ni mo sọ ń jọ́nà? Mo ní bí ẹ bá lọ bá wọn àbí bí ẹ lọ jà níta fún wọn, káṣọ sọ pé ẹ lọ jà ṣá, wọ́n á wọlé tọ̀ yín wá, wọ́n á pa yín pakúpa, wọ́n á kànlẹ̀kùn lé yín báyìí, wọ́n á dẹ̀ pa yín mọ́nu ilé, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan tó wù yín fún yín, nǹkan tó wù wọ́n á ṣe fún yín. Ṣé kò tí ń ṣẹlẹ̀ báyìí? Ẹ wò pẹ́nu wọn á rùn, à ń sàsọdùn. Tí bá rí irú nǹkan báyìí, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ṣé ọmọ Yorùbá ò tiẹ̀ wá ní nǹkan kan mọ́ ni? Kò tẹ̀ wá sẹ́ni tó lágbára kankan mọ́ ni tí gbogbo ẹ̀kọ́ dẹ̀ wá ṣe dọ̀ọ̀ dọ̀ọ̀ kalẹ̀? Àbí nítorí pé Tinubu tó ti jẹ́ Yorùbá tó ti wá débẹ̀ nísìn, ó wá mú gbogbo ẹ̀yin tó yẹ pé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe, ó wá jẹ́ kẹ́ ẹ look dull, ẹ dẹ̀ look dull lọ, wọ́n dẹ̀ pa yín lọ fẹ́ẹ́rẹ́fẹ́. Ṣèbá àwọn bíi 200 lọ́sọ̀ pọ́nṣẹ̀ pa láìpẹ́ yìí, àbí? Ok.
Fúlàní ni ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹlẹ́kọ̀ọ́ gbà wá o, ẹ̀mí yóò jẹ́ mi gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo jí náà alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí kò sí bàbá bàbá láti ti kú tipẹ́tipẹ́.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ náà yóò dẹ̀ kọ́ káàkiri gbàtọ́ yẹ kó tẹ̀ fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyìí ti pa. Kò tí ẹ̀ yé mi kẹ́ báyìí, ẹ jẹ́ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀mí yóò jẹ́ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ. Wọ́n tó lọ lọ́mọ sákìrì yẹn kú. Ọbí máa ń kú, wọ́n tún kú sí mi tó dùn lọ́rùn pa. Ṣé mẹ́rin sọ Fúlàní? Ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́gi débi jẹun.
Nígbà tó bá ṣẹ̀wọ̀n.
Àárọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí tá à ń gbọ́ ni pé Ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrò gómìnà wa kí wọ́n sọ fún ẹ kí wọ́n bá wa gba òkú ìyá yìí ò sí.
Ẹ má bínú, kán ṣẹ̀ṣẹ̀ tún máa san owó ẹni tó jẹ́ pé wọ́n pa èèyàn ẹ̀, ẹ tún ní kó máa san ₦75,000. Kí ló dé? Àṣà ọ̀nà Nàìjíríà. Ah, ó ga o. Tí a bá ń sọ̀rọ̀, kì í ṣe pé à ń sọ ọ̀rọ̀ Nàìjíríà pé ẹgbẹ́ kan àwọn kan, à ń sọ àwọn àkọ́ mú àwọn fact kọ̀ọ̀kan jáde nínú Nàìjíríà government, àbí kí n bá kí n ṣe sọ̀rọ̀ yẹn, à ń mú àwọn fact kọ̀ọ̀kan jáde nínú ìjọba Tinubu ni. Àwọn èèyàn wá ń compare ìjọba Tinubu nísìn mọ́ ìjọba Buhari, mọ́ ìjọba Jonathan, mọ́ ìjọba tí Ọbásanjọ́ ti ṣe sẹ́yìn. Ẹ́ wọ́n ń compare ìjọba. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ n play díẹ̀ sí fún wa.
Ibi ìgbókùúsí, wọn ò lówó kankan tí wọ́n san. Òkú ìjọba ìní òkú ìyá wa yìí báyìí o.
Ṣé ń gbọ́?
A dẹ̀ fẹ́ kí wọ́n gbé gbèsè àwọn President
Ṣé ń gbọ́? Ibi tán gbòkú sí náà ní kan sọ ₦75,000 kan tó wá gbòkú wọn o. Tí ó jẹ́ pé kò yẹ kán sọ kọ́bọ̀. Ẹ máa gbọ́ lọ.
Wà ní ìta oríta Ìdó àtàwọn ọlọ́pàá àti àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ vigilante.
Má bínú.
Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́, àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la ṣe ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídòó ti Ìdó wáńbì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹja tètè dìde sí torí pé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọ́ọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó là sí méjì tí ọwọ́ náà wúlò. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé.
Ẹ má bínú, gbogbo àwọn tó ń pè yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i lẹ́yìn kí àwọn ọ̀dọ́ dìde. Ẹ̀yìn jẹ́ kí bí àwọn ọ̀dọ́ lẹ́sìn ní àdúgbò tí nǹkan ti ṣẹlẹ̀, kí àwọn ọ̀dọ́ bíi 1,000 dìde lásán, ìgbà yẹn lè máa ṣẹ̀mọ̀ wípé ẹni governor. Bẹ́ẹ̀ ni, ṣe ní gbogbo tó sì ń ṣe yìí, wọn ò tí ì mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Wọn ò ní dìde, wọn ò ní ṣe anything. In fact, wọn ò ní arrest àwọn Fúlàní tó ṣiṣẹ́, wọn ò ní arrest wọn. Ṣùgbọ́n ò lè gbọ́ pé àwọn mọ̀ wọn, wọn ò ní arrest wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ dìde, ìgbà yẹn lè máa rí wọn lórí news tí wọ́n máa ṣe rádaràda, wọ́n máa ṣe oríṣiríṣi tó wù wọ́n. Mò ń sọ fún wọn yìí pé ṣé ẹ̀wọ̀n la máa gbára wálẹ̀. Wọ́n sì tún tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Ìwọ ọmọ Yorùbá tó mọ̀ pé ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá yẹn tó ń sọmọ àlè, ìwọ ló máa gbára ẹ kalẹ̀ lọ́wọ́ àwọn ará bí ìjọba ò ní kankan ṣe. Tó o bá gbára ẹ kalẹ̀, ó ṣe kí ni? Ó kú gbé. Tó o bá gbára ẹ kalẹ̀, ó lucky. Ṣó o lucky? Bó o sì gbára ẹ kalẹ̀, bẹ́ẹ̀ ni, because everybody ló ti mọ bó ṣe ń lọ. Everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà nísìnyí pé lóbi ṣeréṣeré. Àbí torí pé kò tí ì kàn yín ni ò jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń báwọn tí ó kàn ṣe ń feel. Ẹ wọ́n bó ṣe ń feel now. Ẹ wo ẹni nísìnyí, ó ní ìyá òun tó kù fóun, tóun tún ń wojú, tóun táwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́wọ́ òun sókè láti sọ pé kóun máa tọ́jú ìyá. Àwọn aráabí tún wọlé, wọ́n tún pààyà. Ẹ wá sọ pé wọ́n Nàìjíríà. Èmi ò bá yín sọ pé wọ́n Nàìjíríà ò dáa bó dáa o, ṣùgbọ́n tó bá ti dá lọ́dọ̀ tiẹ̀, wẹ́ẹ́ ìsèwẹ́. Bí ó sì dá lọ́dọ̀ tiẹ̀ náà, ìwọ náà ṣe kí ni? Jáde sọ̀rọ̀ ara ẹ, má kàn jókòó tẹ́tẹ́rẹ́ kalẹ̀ síbẹ̀. Ṣe wọ́n máa ń sọ ẹ, ọ̀rọ̀ mi máa ń dàbí ìpè kínní ni ọ̀rọ̀ mi ṣe lọ́rọ̀ mi, ó máa ń dàbí ìpín ẹ̀rín ni, kò ń ṣe ẹ̀rín, because some people always saying that you are saying something that is serious and you are laughing. That is me for me. Ẹ lè ní kí n máa rẹ́rìn, but it's not ọ̀rọ̀ ẹ̀rín. This is how God creates me. I will say it, I will still laugh, but just take what I'm saying serious. That's all. Forget about the laughing. Tí Ó mà ṣe o. Tí àwọn gbogbo àwọn tó wà ní House of Rep, gbogbo House of Rep, House of Rep, àbí kí lẹ máa ń pè wọ́n, àti gbogbo ọmọ oríṣiríṣi tó wà ní senator nìkan kìnìkan, tí kálukú ti ní access láti travel out, tí anything bá ṣẹlẹ̀, àwọn ẹlẹ́tì máa kọ́kọ́ rí tó máa ṣe kí ni, wọ́n máa ti gbé bàgì wọn, wọ́n ti fly out. Wọ́n wá dẹ̀yìn mẹ̀kúnnù, wọ́n á dà yín sílẹ̀. Ẹ̀yin mẹ̀kúnnù náà tó tún dà sílẹ̀ náà, ìwọ náà ò tún dira ẹ, tún jókòó tẹ́tẹ́rẹ́, ò ṣe nǹkan kan. Nígbà táwọn ti travel out, tó ti dà yín lẹ̀ yẹn, ìwọ gan dira ẹ mú tó ò rí ibi tó fẹ́ lọ. Dira ẹ mú, rọrẹ lágbára, rọ àwọn ọmọ ẹ lágbára, rọ ẹbí ẹ lágbára. Tẹ́ ẹ bá rọra yín lágbára, táwọn kan bá fẹ́ tọ̀dọ̀ yín gan lásán, wọ́n á mọ̀ pé nǹkan wà nílẹ̀. Wọ́n á mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Are we going to be continue like this? Bí wọ́n ṣe ń pààyàn everybody, 200, 300. Ṣebí ntẹ rí, ṣebí ntẹ rí, ntẹ gbọ́ náà sọ, ntẹ gbọ́ nìyẹn. Ṣebí ntẹ gbọ́ ni 200. Ta ló mọ̀ bóyá ó ju 200 lọ? Ta ló mọ̀ nǹkan tó tún máa ṣẹlẹ̀ lẹ́nìí? Ta ló mọ̀ nǹkan tó tún máa ṣẹlẹ̀ lọ́la? Tó jẹ́ wípé that country, always bad bad news ló máa wà ńbẹ̀. Èmi náà sọ̀rọ̀ kan pé ṣe rí ìlú tí ẹ̀jẹ̀ bá ti pọ̀ jù, forget about that country. Nothing work in that country. There's no how you are going to do it. Kò sí nǹkan kan tó lè ṣiṣẹ́ nílùú yẹn. The best ni pé kí kálukú máa lọ́nà rẹ̀. Tẹ́ bá wá sọ yìí pé ẹ jẹ́ kọ́ máa wá, ẹ máa sọ ṣe mọ̀ pé ìgbà tí Tinubu débẹ̀, kí làwọn àgbàlagbà àgbà òṣì kan sọ náà ni ẹ ọmọ ẹni ẹ̀ lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ẹlòmíràn. Abẹ́rẹ́ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹni ní ọmọ ẹlòmíràn. Ẹ ọmọ wa ni ẹjọ́ ó ṣe, ẹ jẹ́ kí ìdí ìlẹ̀kẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ẹjọ́ ó ṣe. Náà ó ti ń ṣe é nìsín. Kí ni gain yín? Kí lẹ rí? Kí ni achievement tẹ rí bẹ̀? Bí kan pààyàn lénìí, kẹ gbọ́ bad news lọ́la, kẹ gbọ́ kinní kan lọ́túnla, kẹ gbọ́ kinní kan níjọ́ mẹ́rin, kẹ ṣe gbá, kẹ ṣàwọ́ nu. And we are saying that enough is enough. Some people are saying no, it's not enough. It's not yet enough. Oh. Now leave them, let's continue. Ẹ̀yin ò mọye thousands tó ti pa ní ìjọba Tinubu tó ṣe lò bí 3 years yìí. And you are still saying that Tinubu should go for another second time. Ṣẹ́rẹ́ yẹn, ọmọ Yorùbá, mo máa ń sọ̀rọ̀ kan pé ẹ máa ń like àbámọ̀ gan-an. Ẹ máa ń like kí àbámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín. And for me, mo hate àbámọ̀ láyé mi. Because ẹ kọ́kọ́ wo, ẹ máa ṣe o, ẹ kọ́kọ́ wo age Tinubu, ìdílé kẹyìn, ẹ kọ́kọ́ wo age ẹ̀. Now it's going for, ó ti lò 3 years, right? Ó kù 1 year kó pé 4 years, isn't it? Now he's still going for another 4 years again. In that remaining 4 years, àbí kí n sọ pé 4 years ìmíì tí Tinubu tún fẹ́ ṣe sí, nobody know what is going to happen. Ó dà, kò sí wàhálà. Ẹ ṣáà jẹ́ ń gbọ́rọ̀ mi mì, ìwọ́n màá sì sọ̀rọ̀. Kò sẹ́ni tó máa mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣe rí ní ìdá tèmi o, èmi ò gbàdúrà kí nǹkan kan ṣe Tinubu o. Ṣé rí tí ẹ bá sọ wípé kí Tinubu ṣe lẹ́ẹ̀kejì, fine, ṣùgbọ́n ẹ jẹ́ kó yé Tinubu wípé tó bá ti lè bọ́ sí ẹlẹ́ẹ̀kejì gbàràm tó ti fẹ́ ṣe another 4 years, kó tètè pín Nàìjíríà. Kó tètè ṣe kí ni? Kó pín Nàìjíríà. Kò gbọ́dọ̀ sọ wípé òun tún fẹ́ ṣe 4 years ẹlẹ́ẹ̀kejì tán, because those people, they are coming for all of us, especially we Yorubas. They are coming for us in a big way, in a massive way. Ẹ̀rù bí àwọn òṣèré ṣèbí Fúlàní kan ló ṣe sọ pé àwọn máa dógúnlẹ̀, àbí à ń sọ fún yín pé ogun ti wà lẹ́ already. Kọ́kàn gbọ́ kẹ́ẹ̀kan, kọ́kàn sọ fún wọn pé go ahead ni. Ẹni rọ́là ń pa. Ìwọ tó ṣe ń travel Ìbàdàn expressway, better be very very careful tó o bá ti jẹ nǹkan sára. Á better kẹ́ sọ fún ìdílé kẹ́yìn pé ókè o, a ti gbà pé kó o lọ sí another second time o, àbí second season o, àbí second second class.
Ṣùgbọ́n o, tó o bá ti ń débẹ̀ báyìí, kó o ṣe kí ni? Kó o pín Nàìjíríà, kó o kọ̀wé, kó o pín Nàìjíríà. Ṣe mo sọ̀rọ̀ síwájú? Tí Tinubu ò bá pín Nàìjíríà, ẹni ẹ̀ sọ̀rọ̀ fún yín, èmi máa sọ tán fún yín, ò ní parọ́. Tí Tinubu ò bá pín Nàìjíríà, tí Tinubu bá ṣe second time, second class, second class, ó lè rí mi lẹ́nu second class. Ẹ̀ẹ́ ẹ̀ kọ́ mi jọ bí ẹni kí ló ṣòro rẹ̀ tó rẹ́rìn. Mò ń wo nǹkan tó ń bọ̀ wájú ni, mò ń wo ẹkún àti ìpayín kéke burúkú burúkú tó ń bọ̀ wájú fún ọmọ Yorùbá tí Tinubu ò bá pín Nàìjíríà kó tó di pé ó parí second time. Ẹ sọ fún nílẹ̀ tó kó pín Nàìjíríà tó bá ṣe second time. Ṣe bẹ́ẹ̀ ṣáà ti fẹ́ ní sùúrù? Ẹ̀yin Yorùbá ní ìṣẹ́ ti rẹ̀wẹ̀sì, ẹ ti ṣe sí i bí ọbẹ̀ nu páànù. Kó ṣe lẹ́ẹ̀kejì, right? Ẹjọ́ ṣe lẹ́ẹ̀kejì. Ṣe rí Tinubu bá wá ṣe lẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn mi, tí Tinubu bá ṣe ẹlẹ́ẹ̀kejì, tí Tinubu ò bá pín Nàìjíríà, tí Tinubu bá ṣì wà láyé, àtòun àtẹbí ẹ̀ àti gbogbo àwọn tó ṣe ìjọba ní ọ̀dà Tinubu, àwọn Fúlàní máa fojú wọn mọ ìmọ̀. Ẹ lọ kọ date nílẹ̀. Ẹ sọ pé ọmọ ẹlẹ́nu jọ̀ǹgbà tó tún sọ̀rọ̀, ó tútù sọ̀rọ̀. Kí ni date ní? Èní ní 19 February. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tí Tinubu, bàbá ìdí ìlẹ̀kẹ̀ yín, mo ṣe ń tún sọ, tí ó bá ṣe second time, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ẹ ṣáà fẹ́ run wọlé, ẹ fẹ́ run wọlé, ẹ fẹ́ run wọlé, whatever, kó ṣe second time ẹ̀, fine. Ṣùgbọ́n mo tún tún sọ pé tí Tinubu bá ṣe second time, tí Tinubu ò bá pín Nàìjíríà ní àsìkò Tinubu, ṣe rí gbogbo àwọn tó ṣèjọba ní under Tinubu, including mọ̀lẹ́bí ẹ̀, wọ́n á fẹ́ la. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fẹ́ la. Tí Tinubu bá ti kú ńgbà náà, mi ìgbàdúrà kó kú òun, mo kàn ń sọ̀rọ̀ ni, ẹ má ṣe mí gbọ́. Òkè ẹ jẹ́ ń lò báyìí pé tí ọ̀tá ẹ̀ bá ti kú ńgbà náà, ó fi bo rẹ̀ láṣìírí. Ṣùgbọ́n tí Tinubu bá ṣì wà láyé ńgbà náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n á wọ́ ìdí ẹ̀. Apart from pé Tinubu, mọ̀lẹ́bí Tinubu tó máa wọ́ ìdí wọn o, tí Tinubu bá ṣe second time tí ó bá pín Nàìjíríà o, ṣe rí ẹni tí tó ń pè ní Yorùbá Nation máa cancel ẹ̀ fún yín ni. Wọ́n wá mú yín débi pé ẹ wá wà ní ọmọ ẹlẹ́ran á wá máa jẹ egun, ọmọ aláṣọ á wá máa wà kísà. Ṣe mọ̀ pé à ń sọ pé Donald Trump ṣe pé ó fẹ́ pín Nàìjíríà, àmọ́ àwọn Fúlàní kan dìde pé àwọn ò gbà kán má pín Nàìjíríà. Why? Torí pé wọ́n mọ̀ pé àwọn ń jẹ nídìí ẹ̀ ni. Àwọn ọmọdé ló ń jẹ, ẹ̀yin ọmọ Yorùbá ló ń jẹ kó egun ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá ń ṣayín ládàá, wọ́n ń fatẹ́gùn sí ẹ̀ tún rẹ́rìn. Mo tún tún ọ̀rọ̀ mi sọ, tí Tinubu bá ṣe second time sẹ́ẹ̀ tí ò pín Nàìjíríà, gbogbo ẹ̀yin politicians tẹ́ jẹ́ Nàìjíríà, ẹ fẹ́ la. Gbogbo àmì, gbogbo ẹ̀yin politicians tẹ́ jẹ́ Yorùbá, ẹ fẹ́ la. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ yín pé tẹ́ lówó lọ́wọ́, tẹ́ ní company, tẹ́ ní everything ní Nàìjíríà, ẹ fẹ́ kú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní position kan, ẹ fẹ́ ẹ wò ó, àfi ká lómi ìyá sá kúrò nílùú ni, because wọ́n á fojú yín hàn ìmọ̀. Ṣé wọn kì í fojú yín hàn mọ́ ni? Wọ́n fojú yín hàn mọ́, ó ti wà obvious, but oyè àwọn mi ò tí ì ṣe pé ó ti wà more than obvious. Kí la tún máa pè lẹ́yìn obvious? By then, ìgbà yẹn lè máa mọ̀ pé no, Nigeria is not for you. We always say that Nigeria is not for we Yorubas. Ẹni we are one Nigeria, we are doing this, we are doing that. One Nigeria tó jẹ́ pé àwọn graduate máa máa gun ọ̀kadà, tó jẹ́ pé àwọn ọlọ́dọ̀ wọn náà primary six náà máa ti kà, wọ́n máa control ẹ̀yin graduate ń bẹ̀. Is that what they call country? Mi ò sọ pé mò ń bàjọba Tinubu jẹ́ o, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìjọba Tinubu tó yẹ kí Tinubu gbé ìgbésẹ̀, all we see him is travel to this place, travel to this place, telling those people that they should tell Donald Trump that should not come to our country. They should tell Donald Trump to should not do this. Wo ìwọ tó bá ṣe sọ pé òun gbàdúrà fún Nàìjíríà, better stop that àdúrà, kó tọ̀nà ẹ̀, kó gbàdúrà síra ẹ̀, Kó o gbàdúrà sí rẹ bí wọ́n ṣe ní pa ẹ́ máyé mọ́ Nàìjíríà lára. Àánú ẹ̀ ṣe mí. Ẹ wo ọ̀run, ẹ̀yin àgbàlẹ̀ máa sọ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ agbọ̀n. Bẹ́ẹ̀ ni, ṣé ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀, àwọn tó ti yé máa yé, àwọn tó ti yé wọn, àwọn tó máa yé wọn máa yé, àwọn tí ò dẹ̀ ní yé náà, where is a where everybody kan ló máa yé lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n when the time come, you will know that ọmọ ẹlẹ́nu ńlá ìdẹ́ sọ̀rọ̀ ní ìgbà náà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ là á better kí kálukú ṣe kí ni, kó wọn àkànṣe sọ̀rọ̀ rẹ̀. Ẹ wá jẹ́ rán yín létí pé mọ̀kànmọ̀kàn lóye kàn ó, oyè tó kan ara òun ń bọ̀ wá ṣe kí ni, ó ń bọ̀ wá kún ara ẹ̀dẹ́ ńjọ́ kan. Báwo ni ara ẹ̀dẹ́ ṣe fẹ́ gbà mọ́ra? Ṣebí kan la ṣe ń sọ nígbà ọjọ́ òní yẹn tí wọ́n mú àwọn ọmọ ọba, àwọn prince, ọmọ ọba méjì, wọ́n dẹ̀ pa wọ́n ṣojú ọba náà, and nothing, nothing happen, nothing, nothing shake. Àmì ìṣe mi tèmi ṣọlá. Either you like it or not, those people, they are coming for you, and they will still coming until we Yoruba stand on our feet that no is no, enough is enough o. Tá a bá ti díjọ́, tá a bá ti sọ pé enough is enough, carry go ni. Ṣe àríjọ́ tá a bá ti sọ pé enough is enough o, bẹ́ẹ̀ enough is enough náà dẹ̀ nìyẹn. Thank you, ẹ ṣé o, ó dàbọ̀.